Ẹ kúlé o, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bí mo ṣe kí àwọn èèyàn yẹn, ó mú mi rántí bí a ṣe máa ka ìròyìn gbà kan ní rédíò Nàìjíríà.
Rédíò Nàìjíríà lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀ lọ.
Tẹ́ bá ti gbọ́ "Ẹ káàsán o, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí gbọ́ yín, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà."
Bẹ́ẹ̀ni, tó wà nínú
Àwọn èèyàn tẹ́tí wọ́n rò pa wá kàròyìn. Ẹ kí àwọn aráalé kán lè ọ̀pá ti dé.
Ó dà, ẹ jẹ́ kí èmi náà kí wọn bí mo ṣe máa ń kí wọn. A kí gbogbo ilé pátápátá o, a kí pé ẹ káàárọ̀, ẹ káàsán ò, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ ètò bá ń fẹ́ dé. Àti tún dé lónìí. Àdúpẹ́ lọ́wọ́ ọba òkè, ọba tó tún jẹ́ káròrí ọ̀fẹ́ ọjọ́ tòní, tó tún wá fún wa ní àlùbáríkà, tó tún wá papọ̀ mọ́ orí ọ̀fẹ́, tó tún wá aṣọ wa débi lọ́jọ́ tòní là ń kí pé kábíyèsí rẹ̀ Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin bàbá wa, akẹ́yìn màmá wa, akẹ́yìn ẹ̀gbọ́n wa pátápátá o. A kí gbogbo yín pé pàápàá jùlọ gbogbo QH Radio family là ń kí wa pé a kú àsìkò ìyá tó ti dé lórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọmọlágbà tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀.
Kò yí padà.
Bẹ́ẹ̀ ni.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni, Ẹnìkan ìpẹ́ṣẹ́.
ẹnìkan ìkú pẹ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa gbéra tán, a sì máa lọ sí orí ètò gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé kalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí Ayé Gbẹ̀ngbẹ̀ ṣe sọ pé pàápàá jùlọ ẹ̀yin QH Radio family, torí pé èèyàn ni yín. But mo fẹ́ láyè láti sọ fún yín pé ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ sọ fún yín lórí ọ̀rọ̀ Prime Boy. Mo dẹ̀ mọ̀ pé tí mo bá ṣàlàyé, ó máa yé yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yìí láwọn ń bínú sí Prime Boy, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé ọ̀rọ̀ ti kan ọ̀rọ̀ láàrin èmi àti Prime Boy. Mo ń gbé Prime Boy bọ̀ wá, ó ṣàlàyé àwọn kankan tí mo dẹ̀ rí pé a gbọ́dọ̀ fi ojú inú wò, a gbọ́dọ̀ fojú inú wò kíní yẹn.
Nítorí pé bí ó bá nídìí, obìnrin jẹ́ kó.
Prime Boy ń bọ̀, mo ń gbé bọ̀ wá. Tó fẹ́ bá wa sọ tó yàtọ̀ díẹ̀. Prime Boy fẹ́ justice, ó dẹ̀ ti ready, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, anyway, èní náà ni, èní náà ni, kò ní dọ̀là. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọ́kọ́ yà sọ́dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ tó jẹ́ wípé gbogbo ìgbà la máa ń sọ wípé ojúmọ́ kan, ìròyìn ayọ̀ kan òun ní tiwọn láti iléeṣẹ́ wọn. Gbogbo ìgbà ìròyìn ayọ̀ ni. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lo oore ọ̀fẹ́ yẹn ká kàn sí iléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ tí mo sọ fún yín wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà, but àwọn oògùn ìbílẹ̀, herbal medicine tàbí herbal, lẹ́yìn bá ṣe lè pé oògùn tó jẹ́ pé oògùn ìbílẹ̀ ni, but Amẹ́ríkà náà ti ń produce ẹ̀. Ó wá jẹ́ oògùn ìbílẹ̀ tiwa, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé kò korò jù lẹ́nu, ó dẹ̀ ń ṣiṣẹ́ gan nínú àgọ́ ara. Oríṣiríṣi wà ní àwọn product tí wọ́n ń gbé jáde. Ó máa depend lórí problem tí ẹ bá ń face. Wọ́n lóògùn kan tí wọ́n máa ń ṣe tí wọ́n pè ní Knockout Organic Capsule. Ṣẹ́rí Knockout Organic Capsule yẹn, ó máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ti ní BP. Ẹ sọ fún wọn pé ká lọ ra Knockout Organic Capsule tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Ojú ẹsẹ̀ ló máa bá ń yọ BP yẹn kúrò ńbẹ̀. Wọ́n ní kan tí wọ́n pè ní Flex is Organic. Ìyẹn ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí fún ẹnikẹ́ni tí inú egungun bá máa ń ro. Ìkan náà wà tó pè ní Chagablum Trufos. Òun ló ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Ìkan wà tó pè ní Ọkàn Organic Capsule. Ó wà fún àwọn tó wáyé pé wọ́n ní heart problem, heart diseases. Gut Revive 40x capsule, ìyẹn wà fún àwọn tó jẹ́ pé tó bá jẹun kò tètè ń digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì fẹ́ni tó bá sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, ìyẹn wà láti dènà gbogbo anything tó bá jẹ mọ́ àìsàn inú ara. Wọ́n ní Renix Organic Pea Protein Plus fún ẹnikẹ́ni tó bá ní àwọn èròjà protein lára ẹ̀. Ọkàn Vanilla Collagen olójẹ́ pé tẹ́ bá ń lò ó, ara yín máa máa dán ni. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ polówó wọn nílé iṣẹ́ Renix Reshape.
Louisiana Street ni wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Ẹ já gbọ́ polówó wọn.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín fẹ́yìn tó bá yẹ pé ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa. Nọ́mbà tẹ́ fi lè bá yín tó ní iléeṣẹ́ Renix Reshape gangan sọ̀rọ̀, +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Tó ayé mi gbẹ.
Alhaji.
Àwọn bàbá kan máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tí a bá ti débi iṣẹ́, ṣíṣe là ń ṣe.
ṣíṣe là ń Bẹ́ẹ̀ ni.
Bukky Jesse gbé àwọn ọ̀rọ̀ kan tó dẹ̀ jẹ́ pé ó ń tẹnu mọ́: gbọ́mọ fọlọ́mọ, gbọ́mọ fọlọ́mọ, gbọ́mọ fọlọ́mọ ni Bukky Jesse ń pariwo fún Wùmí. Ṣé kò dangerous fún Bukky Jesse láti máa pariwo pé kí Wùmí lọ gbọ́mọ fọlọ́mọ, tó bá jẹ́ pé Mohbad náà ló lọ́mọ ń kọ́, tí Bukky Jesse dẹ̀ ń tẹnu mọ́ gbé ọmọ fọlọ́mọ? Ó ṣàní kó gbé ọmọ lọ sáàfin, ó lóun ti parí gbogbo ìwádìí tòun pé kí Wùmí ṣá lọ gbé ọmọ fún ọlọ́mọ náà ni. Mo rí i pé ọ̀rọ̀ yìí ó ṣe díẹ̀ o, ó ṣe díẹ̀ o. Lẹ́yìn ìgbà yẹn, ìkànnì yẹn, ìkànnì gbọ́mọ fọlọ́mọ kẹ́hìn lè kó papọ̀. Ìkejì ní apọkọjáyé, apọkọjáyé, apọkọjáyé. Kí ni Bukky Jesse wá rí tó fi ń sọ fún Wùmí pé kó lọ gbọ́mọ fún wọn láàfin ní Lẹ́kì? Ó tún pè ní apọkọjáyé. Ó nígbà Mohbad kú, nígà ló pè é, my nigga ló pè é, ó ní kò pè lọ́kọ òun. Ó ní Wùmí dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ pé wọ́n ń bàjá káàkiri gbogbo ṣóò tó bá lọ. Ó nígbà ń bàjá, kí ni nǹkan tó ṣe sí? Kò jẹ́ bí àwọn ọ̀rọ̀ tí Bukky sàǹsọ máa rò pé kí ló gbọ́kànlé, ṣé kò léwu bó ṣe ń pe Wùmí ní apọkọjáyé, gbọmọ fọlọ́mọ, ó lọ́ba ló lọ́mọ ní Lẹ́kì, ó lóun tó rìpítẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Ọ̀rọ̀ rẹ o.
Lẹ́ẹ̀kan sí i, kí máa kí gbogbo wa pátápátá nínú ilé aláyọ̀ yìí pé a kó àsìkò yìí lágbára Ọlọ́run. Ayọ̀ gbogbo wa kò kú ní dìbànújẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ọ̀rọ̀ iná ọmọjó ni wọ́n bọ́ bàtà sẹ́nu ọ̀nà, bàtà àbànújẹ́ sẹ́nu ọ̀nà wa kò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Olóòtú, ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ tó le o. Kí Bukky Jesse tó ní pé òun máa máa pariwo jáde, lọ̀rọ̀ máa ti ń jáde ẹ̀ní iṣẹ́ àwò.
Ó yá.
Ìbá ti bẹ̀rẹ̀ nígbà tí Mohbad ti kú ló ti di pé ó ti di orin lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé Wùmí gbọ́dọ̀ ṣe DNA test. Kí ló dé? Kí la bá dọ̀rọ̀ DNA test? Kí ló mọ̀rọ̀ DNA test jáde? Mo fẹ́ jẹ́ ká mọ̀ pé kì í ṣe pé Bukky Jesse ló kọ́kọ́ bẹ̀rẹ̀ DNA test.
Kò ṣe Bukky Jesse.
Ọ̀rọ̀ DNA test wà láti bí oṣù díẹ̀ sẹ́yìn, láti ọdún tó ti kọjá lọ gan ni. Tàbí ká máa kà lóṣù àtọdún tó ti kọjá lọ ni.
Ok.
Tírìn ẹsẹ̀ Wùmí bá mọ́, kò sí nǹkan tó máa jẹ́ ọ̀rọ̀ DNA test. Tó bá wo ìrìn àjò Wùmí pẹ̀lú Mohbad nígbà tó wà láyé, ọ̀rọ̀ DNA test ò ní jáde nígbà tí Mohbad kú tán o. Kì í ṣe pé Mohbad kú tán ni wọ́n sọ pé wọ́n ní wọ́n ní wọ́n nínú ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ tí Mohbad ti sọ nípa ọ̀rọ̀ ọmọ àti nípa Wùmí àti gbèsè ayé Wùmí, gbogbo ẹ̀ ló ṣokùnfà ọ̀rọ̀ DNA test. Kí ló dé tí Wùmí bá Mohbad jà pé Mohbad fẹ́ fi òun àtọmọ sílẹ̀ sá lọ sí Canada?
Ọmọ òun náà dẹ̀lẹ́jọ́ tó wà lórí èyí.
Kí ló dé tí Wùmí sọ wípé ká má máa jẹ́ kọ́rọ̀ yẹn, ká má máa play ọ̀rọ̀ yẹn mọ́, wípé kó má di pé ọ̀rọ̀ yẹn wípé Favour ọkọ òun.
ó máa favour ọkọ òun. Ọ̀rọ̀ wo ló wà nípamọ́ tí ò fẹ́ kó favour?
Irú ọ̀rọ̀ wo gan ló lè jẹ́? Ibi ọ̀rọ̀ tó bá favour ọkọ, ibi ìyàwó náà ló favour.
Àtọmọ.
Ṣé wọ́n máa ń sọ ní church pé what God has joined together, pé nǹkan ọkọ àti ìyàwó tàbí sọ wọ́n pọ̀, wọ́n ti dì kan náà?
Kí ló wá fẹ́ di?
Kí ni ìtumọ̀ ẹ pé kọ̀rọ̀ mọ́ favour ọkọ òun? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí Naira Marley sọ pé gbogbo owó Mohbad, àkáǹtì ìyá Wùmí àtàbúrò ìyá Wùmí ló wà? Kí ló dé tí Mohbad fẹ́ ju ọmọ sí Third Mainland Bridge?
Ah, odidi ọmọ.
So gbogbo nǹkan tó bá tó ṣokùnfà kó lọ ṣe DNA test.
Kí ọkàn oníkálukú lè balẹ̀.
Kí ló dé tí ò ṣe DNA test? Kí ló dé tó lẹ́nu Mohbad ẹ lẹ́nu Wùmí kó máa jáde wípé kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe DNA test kóun tó ṣe?
Ah, àwọn èèyàn tiẹ̀, àwọn èèyàn bínú sí kìíní yẹn.
Báwọn yẹn ti ẹ̀ bínú, kò yẹ kán bínú sóhun. Ìyá Mohbad ló tó tara ẹ̀ lọ́pọ̀ ló yẹ kán bínú sí i.
Kò yẹ ká bínú sí Wùmí.
Kò yẹ kán bínú sí i. Wọ́n ní bí ìbá ṣe pé gbọ́ ẹni
ni wọ́n ṣe báyọ̀ pé bẹ́ẹ̀ ni.
Ká ní pé bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad yìí níyà Mohbad náà gbégbá ẹ̀ tẹ̀lé ni, àti máa rí ìdájọ́ gan. Tábà tí rí ìdájọ́ ga, máa mọ̀ pé àní pẹ́ rí ìdájọ́.
Àdẹ́mọ̀ pé ojú kankan náà ni gbogbo wọn jọ wà.
Rí ìdájọ́ bẹ́ẹ̀ torí gbogbo wọn ti fail. So yìí tó fi mú Wùmí sọ pé kí bàbá Mohbad náà lọ ṣe DNA test, bóyá ló ń bí Mohbad.
Àrífín tiẹ̀ nìyẹn náà.
Ìyá Mohbad ta rẹ̀ lọ́pọ̀ tó lọ rojọ́ fún mi pé òun gan kọ́ ló ń bí.
Nílẹ̀ Yorùbá.
Ẹ̀bọ̀n àwọn tẹ̀wá pé àwọn táwọn rojọ́ fún mi pé òun gan kọ́ ni mo bí Mohbad fún. Ẹ ti pàtẹ ara yín fún mi pé oníranù, alágbèrè, oníṣìnà ni yín. Nígbà tó bá lè máa sọ fún ìyàwó ọmọ ìpè bá òun kọ́ ni mo bí fún, ẹ ti kọ́kọ́ downgrade ara yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Bukky Jesse sọ, olóòtú? Gbogbo wa náà láti ń sọ, gbogbo wa náà láti ń sọ. One, Irun fọmọ, ìyẹn ò ní kó jọ Mohbad.
Ó ní kó gbọ́ ọmọ fọlọ́mọ.
Kó dọ̀la kí Liam sọ pé òun lòun ó kọ, ìyẹn ò tún ní kó jọ Mohbad. Tólórin kan bá kú lónìí, olóòtú, ah, olórin lè dàbí ẹ̀. Irọ́ ni. Olórin tó bá dé máa kọrin tiẹ̀ ni. Ìgbà tí olóògbé Síkírù Àyìndé Barrister kú, àwọn yẹn máa kọrin bíi tiẹ̀. Ǹjẹ́ sáré tó kọrin bíi Síkírù Àyìndé Barrister mọ̀ lónìí? Nígbà tí fún wọn tán kú, àwọn yẹn máa dàbí sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiẹ̀. Ǹjẹ́ sáré yẹn tó dàbí tiẹ̀? Àdàrà yẹn tó ń sọ̀rọ̀ ju fún wọn tán lọ bọ̀, kò sẹ́ni tó dàbí fún wọn tán. Tí Bukky Jesse bá ń pariwo ọ̀rọ̀ Bukky Jesse, ó dàbí alágbẹ̀dẹ tó ń lurin lójú kan ni, ó mọ tó fẹ́ mú jáde. Òun náà Bukky Jesse ẹ ṣe bẹ́ẹ̀ tó kàwé ni, ẹ tó mọ òfin ni, ó dẹ̀ mọ̀ túmọ̀ òfin pé téèyàn bá báyàn lórúkọ jẹ́. Òun dẹ̀ dúró lórí pé òun ò bàyàn lórúkọ jẹ́ o, ó mọ tó ń sọ ló ṣe ni pé kó lọ gbé ọmọ fọlọ́mọ kó tó pẹ́ jù.
Kódà ó ní láàfin ní Lẹ́kì.
Kó lọ gbé ọmọ fọlọ́mọ, ó tún dárúkọ ẹni tó lọ ọmọ, ó tún ní kó gbé lọ sí ààfin
ní Lẹ́kì.
Kó lọ gbé ọmọ fọlọ́mọ. Ìyẹn mi pé ó ti gather information to 99.9% ní. Bukky Jesse sọ, ó ti gather information ẹ̀ 99.9%.
Kó tó lè gbọ́rọ̀ rẹ̀ jáde bẹ́ẹ̀.
Kí Bukky Jesse kan tó sọ, ṣé wòlíì obìnrin ò jáde níjọ́ kan tó sọ tá a play rẹ̀, tá a yànnà náà lórí ètò ni?
Òótọ́ mà ní ọ̀rọ̀ wòlíì ọjọ́ sí.
Ǹjẹ́ ṣáà gbàgbé ọ̀rọ̀ tí ìyá yẹn sọ? Ìyá yẹn ní kó tó pẹ́ jù. Ṣe ń pé ya ẹ olóòtú, bí alágbẹ̀dẹ àwọn ẹ̀ máa ń lu lójú kó mọ̀ ní tó fẹ́ mú jáde, ní tá dẹ̀ mú jáde ó lè burú gan torí àmọ́ tó máa mú jáde. Ìyá wòlíì yẹn náà sọ ń gbà yẹn, aráàlú tó bẹnu àtẹ́lù ìyá yẹn, Ara àwọn tó sọ tiẹ̀ bó adẹ̀ sọ́gbọ̀n yẹn pé tó bá jẹ́ pọ́lọ́ ló rán tòótọ́, iṣẹ́ yẹn máa padà wá sí ìmúṣẹ. Ìjà mẹ́tí máa ti ya yẹn sọ, Bukky Jesse bá ti jáde pariwo pé kó gbọ́mọ lọ sí Lẹ́kì láàfin.
Òun ò tí ì sọ yẹn, kò tí ì tí ì sọ táìmù yẹn.
Ìyá yẹn dẹ̀ sọ́gbọ̀n yẹn pé kí ọba Elégùṣì kó wá àwọn àgbàlagbà kan lọ bá bàbá Mohbad, kan lọ wá ìyọnu bàbá Mohbad. Ní tí ìyá wòlíì yẹn sọ́ngbà yẹn nìyẹn o.
Ó dẹ̀ sì tẹnumọ́ nínú program yẹn.
Tí ìyá yìí ò bá ipò táwọn bá ṣe yín tó máa tẹ̀yìn gbìyàn kò ní í dáa. Ìyá yẹn sọ́ngbà yẹn, ní tí ìyá rẹ̀ sọ ní ìsìn tábánikàwò ní méní méjì yóò mọ̀ ti tóṣù 2 olótù.
Ah, ó ti tó bẹ́ẹ̀.
Bukky Jesse náà jáde nísìn, ó dúró dẹ̀ nílẹ̀ pé kí Wùmí lọ gbé ọ kó lọ gbọ́ ọmọ fọlọ́mọ. Ẹ tún wá wá ọ tó ń sọ pé àpọ̀kọ̀jáyé.
Ìyẹn tiẹ̀ tó wá tó yà mí lẹ́nu púpọ̀ jù.
Ó ti gádà.
Ó ní apọkọjáyé.
Tí Bukky Jesse bá pè lálá apọ̀kọ̀jáyé, gbogbo àná la mọ̀ pé apọ̀kọ̀jáyé ni. Ẹja gbọ́nà ọ̀rọ̀ tí Prime Boy náà sọ jáde. Ẹ inú àti Prime Boy sọ òótọ́ gan ti ń farahàn wípé mi ò bá yín padà lọlé láti Ìkòròdú, ẹlẹ́mi ni mo pa Mohbad.
Ó lẹ̀ pátán.
Ó ní
Ẹ tún gbé irọ́ lẹ́mi tí mo jọ́ rẹ̀ lórí.
Ẹ lótú, ẹ jẹ́ ká wo Yorùbá yẹn dáadáa o. Prime Boy sọ pé ẹ lè lọ wá àwọn tó pa, ẹ gbérọ́ lé mi lórí. Ó ní ẹ pa tán, ẹ tún wá ń gbérọ́ lóun lórí. Tó dẹ̀ mọ̀ pé Wùmí ò wà nínú ilé, Àdúrà wà nínú ilé, DJ Bami wà nínú ilé, Dàrúsá wà nínú ilé. Là ń gbọ́ báyìí ní sí pé ẹ̀gbọ́n Wùmí gan gbénu ilé. Ìgbà tí Wùmí tí wàá sọ̀rọ̀ ìwọ lẹ́yìn 15 lẹ́yìn gbénu ilé, báwo ni wọ́n ṣe pa Mohbad? Gbogbo ilé gbàbọ̀dé pọ̀.
Ok, ọ̀rọ̀ tí Wùmí lẹ̀ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó ní pé ṣébi tó yẹn 15 wà tó ń gbélé àwọn.
Gbogbo ilé gbàbọ̀dé pọ̀, torí tí gbogbo yóò bá gbàbọ̀dé pọ̀, nígbà tí Prime Boy pè yí pé báàgì òun wà nínú mọ́tò, báàgì òun àti mánéjà wà nínú mọ́tò, òun bọ̀ wá gbé, kí ló dé tó ní kó má wá sílé? Kí ló dé tó ní kó má wá sílé? Bò torí pé mánéjà yẹn fẹ́ travel yẹn láti send Uber driver Láti lọ gbé wá.
láti lọ gbé wá.
Still on still, wọn àwọnúlé, ẹnu gate lẹ́tì náwó báàgì sí wọn.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Kí ló lè tó lọ dá mi sí kankan ṣẹlẹ̀ ẹnu lé? Kí ló fa ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì?
Ó wá dọjọ́ kejì àbíjọ́ kẹta.
Kí ló fa aṣọ ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì tí bàbá Mohbad rí? Àtìgbà tí everybody ti ń pariwo justice for Mohbad, Wùmí, ṣé Wùmí jáde ní kó pariwo pé justice for Mohbad, pé justice fún ọkọ òun? Kí ló fa àdó àti aṣọ funfun nínú pósí? Ìgbà tán béèrè, oníwọ̀n protect, wọ́n protect wa àti ọmọ.
Bẹ́ẹ̀ ni, tó sọ nìyẹn gbà ẹ̀.
Ó tó bẹ́ẹ̀ kó protect ara ẹ̀ àtọmọ, torí pé Mohbad kọ́ ló lọ́mọ. Ó dé láti protect ọmọ fẹ́ni tó lọ́mọ.
Àti pé kí lẹ ṣe fókùn tẹ fi protect?
Nígbà tó fẹ́ rọbí, tó fẹ́ bímọ, kí ló dé tó lọ bímọ sílé alágbo? Gbogbo àwọn ìbéèrè, àìmọye ìbéèrè téèyàn lè bi Wùmí láti ẹ̀yìn wá. Ìwà Mohbad sí Wùmí nígbà tó wà láyé, ó fara sí gbogbo èèyàn pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Gbogbo fídíò tí gbogbo wa bá ń rí, tí èèyàn bá gbọ́ ọmọ ẹ̀dá ní, èèyàn máa rí ayọ̀ tó máa wà nù bàbá sí ọmọ.
Tínú ẹ̀ máa máa dùn.
Tí náà máa dùn sí ọmọ. Ẹni tí ó bá yé kó lọ́wọ́ kó lọ́wọ́ àwọn artist yòókù. Nígbà tí Wizkid ṣe show ní O2 Arena, tó káwọn ọmọ ẹ̀ jáde, inú ẹ̀ dùn, tó káwọn ọmọ, inú ẹ̀ dùn wípé àwọn èso mi lélẹ́yìí. Tí Davido bá gbọ́ ọmọ ẹ̀ dání, inú ẹ̀ dùn pé àwọn èso mi lélẹ́yìí, bẹ́ẹ̀ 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 lọ. Mohbad ò gbọ́ ọmọ dání kínú ẹ̀ dùn pé èso tèmi lélẹ́yìí.
A kàn máa fi bákan bákan bákan.
Nítorí pé kò fẹ́ jẹ́ kí àwọn social media influencer kan fi ọ̀rọ̀ burúkú kan fi bà wọn lórúkọ jẹ́ ní gbogbo tí Mohbad pamọ́ sí ara, láì mọ̀ pé ikú ẹ̀ máa yá. Bukky Jesse tó ń pariwo lóòtú, ó ní kankan ló máa pariwo, Wùmí ló máa fẹ́nu ara ẹ̀ sọ ẹni tó lọ́mọ jáde. Ebe mi ti sọ ń jọ Wùmí pátá sọ̀rọ̀ pé olóòtú, ẹ má jà sọ̀rọ̀ pé kí Wùmí lọ ṣe DNA test mọ́.
Kódà gan ẹ tí ẹ ṣètò sọ lánàá.
Kó má ṣe DNA test mọ́, òun ló máa fẹ́nu ara ẹ̀ sọ ẹni tó lọ́mọ. Sóòkọ́ ni wọ́n ti ń sọ pé kó lọ gbọ́mọ fọlọ́mọ, tó ti ń sọ ibi tí ó tún gbọ́mọ lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ.
Wọ́n ní pé lọ gbọ́mọ fọlọ́mọ, wọ́n tún sọ ibi tó máa gbọ́mọ lọ.
Wọ́n sọ.
Wọ́n ní kó gbọ́mọ lọ sí Lẹ́kì láàfin.
Gbọ́mọ fọlọ́mọ.
Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ kí Bukky Jesse
Bá a ṣe sọ náà ní Bukky Jesse náà sọ pé wọ́n ń dirun fọ́mọ. A sọ lórí ètò ìjọ pé gbogbo tí Mohbad ń ṣe tó gbọ́mọ dání, wọ́n act movie ni. Ìyá alátẹnujẹ tán ní kó jókòó epo yẹ gbọ́mọ dání, ẹ kọrin fún un. Tẹ bá wo orin tí Mohbad náà kọ, wọ́n ń kọrin bí wọ́n tó ń jẹ ṣùgbọ́n náà lẹ́nu ni. Ìyá Mohbad ò tiẹ̀ ṣe bí Yorùbá àtọ́, wọ́n ṣe bí ẹni tó kọ́ Yorùbá ni. Ẹ̀ ń gbọ́mọ dání, ẹ̀ ń kọrin, kí ló ń dùn nínú yín? One, ọmọ sì wà nínú fridge, Mohbad wà bẹ́ẹ̀ tí wọ́n ti sin. Ọmọ tó jáde láti inú yín, ó wà bẹ́ẹ̀ tí wọ́n ti sin. Ẹ lè gbọ́ gbogbo bó ṣe ní bó ṣe ṣokùnfà ikú Mohbad, gbogbo ẹ̀ lẹ gbọ́. Ṣé bó ṣe kú sínú ilé ni? Wọ́n ní bí wọ́n gun ní nǹkan lọ́wọ́ ni, bí wọ́n gun lọ́rùn ni, ẹ̀jẹ̀ wà lórí bẹ́ẹ̀, etí inú yín ò di gbogbo ẹ̀ lẹ gbọ́. Abiyamọ, ẹgbọ́n mọ̀ṣẹ́ lọ gbé pósí, wọ́n náà ṣẹ́ ọrùn ẹ̀ mọ́nú pósí, gbogbo ẹ̀ lẹ gbọ́. Wùmí yẹn náà lẹ bá jókòó tẹ̀ ń gbọ́mọ dání, ọmọ tí Mohbad tẹ̀yìn ò lè wá tọ́jú, ẹ wá lẹ̀ ń tọ́jú ọmọ ọmọ yín ní ìsìn. Gbogbo àwọn tí wọ́n ti ń sọ látẹ̀wá pé kí Wùmí lọ ṣe DNA test, ẹgbọ́n tẹ̀lé kankan sọ̀rọ̀ mọ́, ó ló máa fẹ́nu ara ẹ̀ sọ ẹn tó lọ mọ́ nígbà tí ó bá ní sinmi mọ́. Ebo ló máa sún Bukky Jesse lọ sí court. Ìyẹn tí wọ́n á sọ fún nísìn pé kó gbé ọmọ fọlọ́mọ, kó gbé ọmọ lọ sílé ọlọ́mọ. Bọ́mọ ẹ ṣe ń dàgbà sí lójú ojú bàbá ẹ tó lọ́mọ ń jáde. Ojú Mohbad ò jáde látara Liam. Kí Wùmí tètè gbọ́mọ lọ fọlọ́mọ kó tó di pé màtọ́ ọmọ yẹn bá dàgbà, wọ́n á máa fi ọ̀rọ̀ àná, wọ́n á máa fi bú ọmọ yẹn. Ayé ìgbà kan ní 70s, 80s, kò tí ì sí social media tó yẹ pé ọmọ tí obìnrin kan gbé lọ sílé ọkọ, wọ́n á máa fi bú níṣe pé ọmọ ẹ̀ kò sí yẹn gbogbo ayé ìgbà yẹn. Ṣùgbọ́n ayé ìsìn, gbogbo tá à ń sọ ní ìsìn, after 10, 11, 12 years, tọ́mọ yẹn bá ti ń wọ school, wọ́n á máa fi bú.
Wọ́n máa fi bú.
Wọ́n á máa fi bú. Wọ́n á máa fi bú. Ó láyé sọ̀rọ̀ ẹn tó jáde fún Lagos Labour Party governorship candidate. Nígbà tó jáde, ó jáde látàrí pé Èkó náà bí oṣù ọmọ Èkó lòun, òun náà dẹ̀ wò pé òun náà lè rule, but at the end of the day, olóòtú, ẹ̀wọ̀rọ̀ táwọn èèyàn ń sọ.
Wọ́n á tún ìtàn tó gan, ìtàn tó gan gbọ́rí.
Wọ́n pa ìtàn pọ́nmọ́ Ìgbò ní ipe kì í ṣọmọ Yorùbá. Ìyá rẹ̀ lọ gbóyún wá, bàbá rẹ̀ ṣe kíní kan, wọ́n pàtó fún ni. Ó lè dòótọ́, ó lè jẹ̀rọ, ṣùgbọ́n ká ní wọ́n ti ṣe tó tó àti tó yẹn gbà yẹn, wọn ò ní jẹ́ ká pàtàn fún ọmọ yẹn. Irú ìtàn ẹ̀ làfẹ́ jẹ́ ká pa fún Liam pé ìyá ẹ̀ ló pa bàbá ẹ̀, ìyá ẹ̀ ló ṣe báyìí, ìyá ẹ̀ ló ṣe léyìí, ló ṣe léyìí, ìyá ẹ̀ lọ gbóyún wá láti ibì kan, ó wá gbé kọ́ bàbá. Bukky Jesse sọ̀rọ̀ kan bẹ̀yẹn, olóòtú, wípé ìgbà tí ó lóyún tán ló lọ fi oyún kọ́ Mohbad lọ́rùn. Ó nígbà tó lóyún tí kò bá rí kò ní sọ, ó láwọn mẹ́ta ni.
Ó lè fi kọ́ Mohbad lọ́rùn.
Ó ló lọ foyún kọ́ Mohbad lọ́rùn. Ọ̀rọ̀ yẹn a lè gbàgbé lónìí, a lè gbàgbé lọ́la, ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú, olóòtú, àwọn kan máa edit ẹ̀ jáde, wọ́n máa play fọmọ yẹn ipe wò ipe mọ̀mọ́ ẹ̀ foyún, pé ó lọ foyún kọ́ ẹni báyìí báyìí lọ́rùn tí ì ṣe bàbá ẹ̀ ni.
Torí pé ó jẹ́ gbajúmọ̀, tó jẹ́ tó popular.
Ọmọ yẹn wá di pé depression àdébọ̀ ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ tí kò dẹ̀ rán.
Fẹ́ parẹ́ dánúgbà tó bá dàgbà. Kí wọ́n ló dé tí iye wàá ṣe àtúnṣe ní ìsìn? Kí ló dé tí màmá Wùmí ò ṣàtúnṣe ní ìsìn? Kí ló dé tí ìyá Mohbad tí wọ́n tètè ṣàtúnṣe nípa ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ? Ní táwọn ó jẹ lónìí láwọn ń rò, ní táwọn fẹ́ gbà lónìí láwọn ń rò.
Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, ojú wo lẹ wo ariwo tí Bukky Jesse ń pa lé Wùmí lórí o? Ó ní kó gbé ọmọ fọlọ́mọ, kó gbé lọ kíákíá. Ó dẹ̀ sọ pé àpọ̀kọjá ayé ni. Ó ní gbogbo ìgbà tí wọ́n ń na Mohbad káàkiri, ó ní kí ni Wùmí ṣe, pé ìbéèrè ni. Bọ̀ síbẹ̀síbẹ̀, àwọn èèyàn kan bú Bukky Jesse pé ọ̀rọ̀ yẹn ti ju ẹnu ẹ̀ lọ. Wọ́n ní kò yẹ kó máa sọ nǹkan tó tó báyẹn sí Wùmí. Ojú wo lẹ fi wo ẹ̀yà lára wa? Torí pé ọ̀rọ̀ sùnùkùn òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Nígbà tọrọ Sam Larry kò sọ̀rọ̀ Sam Larry, ebi lẹ́tà wá láti ọ́fíìsì kábíyèsí tí wọ́n dìbọn ọ̀rọ̀ yẹn. Kí ló dé látijọ́ ẹ̀ tí ọ́fíìsì kábíyèsí ó dìbọn ọ̀rọ̀ Wùmí? Kò ṣe ọ̀rọ̀ Wùmí nípa ọ̀rọ̀ ọmọ, kò sọ̀rọ̀ ọmọ. Gbogbo eléyìí náà ló yẹ ká gbé yẹ̀ wò.
Mọ́mí wa.
Hello. Hello, Alhaji, ẹ káàsán.
Grandma.
Ẹ ṣé o, one and only.
Àwọn ọmọ grandma tó ti pọ̀ sí báyìí o.
A láti máa pọ̀ sí ní o, àwọn sọ fún ipa máa pèlé ní ànípèdé lágbára Olúwa. Àti grandma àti grandpa àti grandchildren, gbogbo wa la máa pọ̀ sí ní this program, ní this platform lágbára Olúwa. Mo kí ayé mighty one and only. Ẹ ṣé gan, mo kí yín, mo kí olórí láàfin.
Olórí náà ń kí yín ma.
Ayaba.
Thank you, ma.
Ẹ̀hẹ́n, eyín fún jowó ìbàdí àrùn.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Mo kí yín, mo dẹ̀ kí Aláàjì náà dáadáa,
Ẹ ṣeun ma. Pátápátá.
Ẹ ṣeun.
olórí ogun.
Ẹ ṣeun, mọ́mì.
Ẹ ṣé, God bless you. Kò ní rẹ̀ yín o, kò ní rẹ̀ yín. Ẹ ṣe kí kọ́kọ́ tó dá sí ètò lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ má bínú gbogbo ilé nǹkan tí mo fẹ́ sọ yìí o. Aláàjì, ẹ jọ̀ọ́, yín náà ẹ má bínú, ṣe wọ́n pé ilẹ̀ ẹ̀yin là ń tẹ̀lé lẹ́yìn. Ẹ ní kó wa jẹ, ẹ ń kó wa lọ síbi ibi tó lé àpẹẹrẹ ni. Ṣe understand?
Àmín, mọ́mì.
Ṣé mo rí pé àwọn dádì wa ní Nàìjíríà tó ń dáwó fún?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ ni pé anytime tá a bá fẹ́ ṣe things like that, ẹ jẹ́ kí everybody, iyekíye tó ń bá a ní, ò bá jẹ́ 500, ò bá jẹ́ 1,000. Tí àwọn mo sọ last time, mo ní every little count and every little help. Torí mo rántí gbà tá à ń ṣe Yorùbá Nation tí ìyàwó Abíọ́lá jáde lẹ́lẹ́kejì, gbogbo wa la dáwó. Àwọn kan tó wà Nàìjíríà gan tó ń ṣiṣẹ́, tó jẹ́ pensioner ni wọ́n dá, àwọn tó dá 1,000, àwọn tó dá 2,000, àwọn tó dá 500, ara ẹ̀ lára ẹ̀. So ẹ jọ, so tá a bá fẹ́ ṣe anything like this, because kò ní í da kó jẹ́ pé irú àwọn tí ó bá ní owó díẹ̀ lọ́wọ́ báyìí, a include wọn, because àmọ́ ibi tí oore wọn ti lè wá. So ẹ jọ, tó lọ lọ́mọ kan ní kí n sọ yẹn ni.
Ẹ ṣeun ma.
Ṣe ti gbọ́?
Ok, mọ́mì, ó dà mọ́mì.
Ẹ ṣe gan, God bless you.
Yes, ma'am.
Ṣe wá rí nǹkan tí Bukky Jesse ẹ jẹ́lẹ́lẹ́kejì, ẹ jọ, mi mọ̀ bóyá ó lè possible ọ̀ tí ò bá dẹ̀ possible tí Yèyé Kúdí tó bá ń gbọ́ wa, because ó dà pé àwọn náà súnmọ́ Prime Boy. Ẹ jọ tó lọ́run, tó bá possible, kàn wá sí mi lọ́kàn ní omi mọ́ o, tó bá possible kan bá wa bá Prime Boy sọ̀rọ̀. Ṣé mo pé máa ń sọ pé ká níbi irú UK yìí ni tó bá múyàn lọ sí tó mọ ọwọ́ tí ò mẹsẹ̀ tó ti wà níbẹ̀ for 3 months, ṣé mo pé wọ́n á ti tọ́jú ẹ̀ bákan bákan? Ṣé mo orientation àádẹ́ tún ti yàtọ̀?
Hospital.
Ṣé mo trauma tó jáde for that 3 months is not easy. So tó bá yẹ pé wọ́n lè wá ẹni tó lè bá, tó lè counsel ẹ̀, because ká nírú bíbà yìí ni ẹ̀wọ̀n bíbà yìí, àwọn òyìnbó gan máa ń láì kan dáràn, because oríṣiríṣi ló wà nínú ẹ̀wọ̀n tó yẹ yín. Wọ́n á kọ́ wọn níṣẹ́, wọ́n á lọ sí gym, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á wo tẹ́lì, wọ́n á tayò, wọ́n á ta game.
Ẹ̀wọ̀n kọ́ làwọn yẹn.
Aha, so ibi báyìí kò sí depression tó yẹ yín. So tí ó bá yẹ pé possible, tí àwọn èèyàn kúndí bá ń gbọ́ platform yìí, tó bá dẹ̀ ń gbọ́ program yìí, tó bá dẹ̀ jẹ́ pé a ní àwọn member àwọn náà tó ń gbọ́, kọ́jọ kọ́ bá wa sọ fún wọn wípé kọ́jọ, tó bá jẹ́ pé ó wà ní ìkápá wọn, kọ́jọ kọ́ bá wa wáyàn láti bá Prime Boy sọ̀rọ̀, because he will be going through a lot. That is the second one.
Ẹ mọ́mì, kí lẹ fẹ́ kán bá Prime Boy sọ náà mà?
Ẹ nípa Òun náà ni mo ṣe mọ̀ pé téèyàn bá lọ sẹ́wọ̀n, tó bá ṣe mọ̀, torture yẹn ó máa ti wà nínú brain ẹ̀. Ṣe mọ̀ gbogbo nǹkan tí ò ṣe tán ni ó ṣe yẹn, ó ti máa register sí lára. Ẹ understand nǹkan tí mo ń sọ?
Ẹ ó yé mi, mọ́mì.
So ó nídìí
Ní tá a máa ṣe, ní tá a máa Ẹ mọ́mì, tí àǹfààní tó wà níbi kinní yẹn ni pé Prime Boy náà, ẹ̀ tí ó ń bá mi sọ̀rọ̀ ni.
understand nǹkan tí mo ń sọ? Ah, ok.
Léni eléni nínú program wa ẹlẹ́ẹ̀kejì àti ẹ̀ máa interview ẹ̀ gan.
Ah, praise God.
So ó túmọ̀ sí pé etí ẹ bá fẹ́ ká bá sọ, orí rédíò gan la kúkú máa ti bá sọ. Èmi yìí gangan náà la fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, kò ní dọ̀là.
Ó máa ní àwọn professional tó yẹ yín. Ok, gbogbo àwọn professional tó bá ń gbọ́ láàrin wa, tó yẹ yín, àwọn psychology, gbogbo wọn. Ṣé o kí mo ti sọ tẹ́lẹ̀ náà pé ká nínú ìlú yìí nìkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn, àwọn ọlọ́pàá gangan náà máa yan delegate láti lọ bá wọn sọ̀rọ̀, ṣe mọ̀, láti tì wọ́n nínú. Then wọ́n á, tó bá yẹ pé Muslim ni wọ́n, wọ́n á yan lemom. Tó bá dẹ̀ pé Christian ni wọ́n, wọ́n ní church káàkiri, ṣe wọ́n ní àwọn vicars ní gbogbo hospital or wherever tí nǹkan bá ti ṣẹlẹ̀ láti lọ bá wọn sọ̀rọ̀. Bọ̀ bẹ́ẹ̀ pé ìlú ta bára wa, because gbogbo náà máa go through different trauma, so wọ́n dẹ̀ nídìí èèyàn láti counsel wọn. So tó bá wá sórí program, àwọn tó bá wà ní that field, Wọ́n lè pè wọlé, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ ní abẹ́ aṣọ, ṣe mọ̀, láti lè fi encourage ẹ̀ so that gbogbo nǹkan tó go through yẹn kò ní máa react through it. So ẹ ṣe gan.
Yes, ma'am.
Then nípa ti Bukky, ọ sẹ́rí, ṣé wọn kí Bukky sọ frankly, àwa la máa ń pẹ̀lú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bukky Jesse ó ń sọ from day one ni ó ti ó ṣe mọ̀, àwọn ò kàn lè sọ ni torí pé àṣì níbẹ̀. Ó dẹ̀ máa sọ pé kí Wùmí kó pe òun lẹ́jọ́ pé òun ló pa ìmọ́lẹ̀. Ó máa ń sọ ni, ẹ lọ gbọ́ gbogbo program ẹ̀.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ó ní tó bá yẹ pé kò jẹ́ bẹ́ẹ̀, kó pe òun lẹ́jọ́. So ẹ kó tó lè sọ nǹkan báyìí, ó ní nǹkan kan tó rí náà.
Bẹ́ẹ̀ni mà.
So tó bá ní kó gbọ́mọ lọ fọlọ́mọ, ó mọ nǹkan tó rí, bí ó ti ṣe research débẹ̀ táwọn ò mọ̀, bí ó ti gbọ́ àwọn kọ̀ọ̀kan táwọn ò mọ̀.
Bẹ́ẹ̀ni mà.
So tó bá ní kó gbọ́mọ lọ fọlọ́mọ, ó ní nǹkan tó rí.
Bẹ́ẹ̀ni mà.
So Wùmí, ó wà lọ́wọ́ Wùmí. Ṣé mo bó ṣe ń fi ọ̀rọ̀ yìí falẹ̀ gan, ṣé mo pé mo sọ ọmọ life ọmọ yẹn gan, ó wà in danger, to be honest. Life ọmọ yẹn gan wà in danger because ẹni tí ò yẹ kí wọ́n ṣe nǹkan sí ọmọ yẹn ní abẹ́ wọn á ṣe é sí. So the
Network.
Network yẹn. Níta gbéyẹ̀wò òun náà ni ọ̀rọ̀ tí Bukky Jesse sọ, Àwọn nǹkan tó fi ń ẹ̀sùn tó fi ń kan Wùmí lórí gbọ́mọ fọ́lọ́mọ lọ gbọ́mọ fẹ́ni tó lọ́mọ, eléyìí tí Bukky Jesse tó ṣà ń tẹnumọ́ pé àní nǹkan tó ń sọ ó dà òun lójú, ó lóun mọ nǹkan tó ń sọ, ó ní gbogbo findings tó ń ṣe.
tó tẹnu mọ́.
Bukky Jesse ní ó yí òun tán yányán, ó ló yí òun tán yányán o, wípé àfi kí ẹ máa bọ́rọ̀ yín mà, à ń gbọ́ yín mà.
Network ló ń ṣe ségesège, ó dàbí látọ̀dọ̀ yín bẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mọ́ mi.
Ok, so nǹkan tí mò ń sọ, nǹkan tí Bukky sọ, ọmọ ó yẹ wọ́n ní ó yẹ ìyá ọmọ tó ń rẹ ọmọ ẹ̀ lẹ́kún. So torí pé ọmọ yẹn ń ké ni, kò dẹ̀ ní nǹkan láti fún láti fi pa ẹran mọ́, òun ló ṣe ń rẹ̀ lẹ́kún. So Bukky tó sọ pé kó gbọ́ ọmọ lọ fọ́lọ́mọ, Bukky mọ nǹkan tó rí. So the earlier is better kí Wùmí fi wọ̀rọ̀ kọ̀ṣàdá kó gbọ́ ọmọ lọ fọ́lọ́mọ. Tí ò bá lè lọ ṣe DNA, kó gbọ́ ọmọ lọ fọ́lọ́mọ. Àwọn tó dẹ̀ lọ́mọ náà, kó lọ gbọ́mọ wọn, kó lọ gbọ́mọ wọn, because èpè tó ń ṣẹ́ ní abẹ́lé tí wọn ò ṣe, àwọn ò ṣépè fọmọ because ọmọ yẹn innocent ni. Àwọn kankan wà, àwọn kan wà ní yẹ̀wù tó ń ṣe oríṣiríṣi sí ọmọ yẹn tá a ti mọ̀, tó pé lọ́jọ́ iwájú ló máa hàn síta. Mo dẹ̀ sọ lórí program tí mo wà tẹ́lẹ̀ kó tó di pé mo jọ yín nígbà tí mo kí ní ìṣẹ̀lẹ̀. Mo ní èmi ti rí ní Amẹ́ríkà tó jẹ́ pé ọmọ bíi 15 years ó gbé ìbọn sí bàbá ẹ̀ lórí nígbà tí wọ́n lọ sí Nàìjíríà tó sọ history fún wípé bàbá tí ó wà lọ́dọ̀ yẹn pé òun kọ́ ló bí ọmọ yẹn. Ó gbé ìbọn ẹ̀yìn ẹ̀yìn náà dẹ̀ mọ̀ pé Amẹ́ríkà, ìbọn náà fi máa ń jayé tiwọn. Ṣó yẹ yín? Ó lọ gbé ìbọn bàbá yẹn, stepfather yẹn tó wà nílé, ló gbé sórí màmá ẹ̀. Wọ́n jọ lọ sí Nàìjíríà níbọ̀, wọ́n mọ̀ yóò sọ̀rọ̀. Ó jẹ́ kó dé padà sí Amẹ́ríkà, ó ní òun fẹ́ mọ ẹni tó bí òun. Bàbá yẹn ṣe wàá jẹ́wọ́ fún. So mo dẹ̀ sọ nígbà yẹn pé wo bí tó bá lọ ṣe mistake tó gbọ́mọdé wá sí abroad, kó má jẹ́ pé ọmọ yẹn gan ló máa pa ẹ́ lọ́jọ́ iwájú. Ipe so the earlier is the better. A sì ń sọ ọ́ sí, a sì ń fà, a sì ń ṣe gbogbo ẹ̀. Olóòmẹni tó kú, tó bá yáǹtì wà mẹni tó kú, kò wà ẹ̀pọ̀ wá ní bóró mọ́. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn. Tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́. But iṣẹ́ mọ̀ kí mo sọ lánàá kó ti forí jálé agbọ́n. Ẹni tó lọ ṣe mistake tó gbé lọ sí tó lóun fẹ́ sùn yẹn, bàbá ńlá kí destruction ó máa tètè yá fún ni, ó máa tètè yá fún. Àṣírí á wá tú ni nísìnyí. Gbogbo nǹkan tó ń wò yẹn, gbogbo ẹ̀ ló máa wá tú. Ṣé yẹ yín? So tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́, bọ̀ òótọ́ ni Bukky Jesse ṣe ló ń sọ. Tó ẹ jẹ́ kí n fẹ́ lòmí láyè. Ẹ ṣé. God bless you.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ó dàbọ̀.
Ayé ẹ̀ rí i pé mọ́mí sọ̀rọ̀ ìlẹ̀kùn ọ̀rọ̀ wọn bígbà tí àáfàá sọ̀rọ̀ tí òjò kú gírírírírírírírí.
tilẹ̀kùn ni Nítorí pé
Bukky Jesse ń sọ pé orúfọ́ náà ń búra o.
Bẹ́ẹ̀ ni.
Ó ní Lẹ́kì ni ẹ ti lọ́mọ.
Ó ní Lẹ́kì náà ti lọ mọ́.
Bẹ́ẹ̀ làwọn èèyàn wá sọ pé obìnrin yìí, ṣé tó dẹ̀ sọ yóò dé risk báyìí? Ṣé kò dẹ̀ risk fún bó ṣe ń sọ pé kábíyèsí ló lọ́mọ?
Bukky ní kò sẹ́ni tó lè bá wọn sọ. Ó ní Lẹ́kì ni wọ́n ti lọ mọ́.
Ó ní kí Wùmí pé òun lẹ́jọ́.
Ó lóun ti ta ọ́ láyà.
Ibẹ̀ pè mí lẹ́jọ́ tí ìbá ṣe wọ̀ ló pa Mohbad.
Hello sir.
Ẹ máa kásán o.
Daddy wa, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ wo, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ tó dájú ni. Ṣe rí, ìbá jẹ́ ìbá Wùmí, ìbá lọ gbọ́mọ fọlọ́mọ, ìbá má ti gbọ́mọ fọlọ́mọ. Kò sí gbogbo ẹ case yẹn ti open sí everybody pé ọmọ yẹn pẹ̀lú ipasẹ̀ ohun tó ń ṣe pa Mohbad. Ẹni tó ní ọmọ gan àti jáde, ìṣòro ló jẹ́ fún un. Because tí ó bá jáde síta, wọ́n á ti mọ̀ pé ó better kí ọmọ yẹn kó má jọ ọmọ Ẹlẹ́gùṣì, torí pé lẹ́tà tí Mohbad ti kọ sílẹ̀ as petition pé Ẹlẹ́gùṣì tóun bá kú o, ó wà lára àwọn tó ń lépa ẹ̀mí òun pẹ̀lú Sam Larry. Torí tí ọmọ yẹn bá jáde, tí Ẹlẹ́gùṣì bá jáde síta, tó máa sọ pé òun ló lọ́mọ yẹn, Ẹlẹ́gùṣì yẹn, number one, kọ́ rọ̀ ló wọ́n á kọ́kọ́ rọ̀ lórí oyè one, number two, ó máa ṣẹ̀wọ̀n. Nǹkan méjì yẹn á stain orúkọ, á dẹ̀ stain family ẹ̀ for rest of his life. Because of that, àti jáde á ṣòro. Nǹkan gan tí case yẹn tó ṣe ń pẹ́ nìyẹn. Because tá a bá wò ó, I could remember nígbà tí irú ọba bá ṣe irú ìyẹn fún ọmọ ènìyàn lásán. Ọba kan ní Ondo State l'Ákúrẹ́, ó kó tọ́ọ̀gì lọ, ó lọ nà ìyàwó ẹ̀ ní Àkúrẹ́, ó lọ nà ìyàwó ilé ẹ̀ ní that should be Adésìdá Road ní Àkúrẹ́. Ṣe mọ̀ pé ìlú ló rọ ọba lóyè, wọ́n dẹ̀ pa láṣẹ kò gbọ́dọ̀ wọnú ìlú. Títí di èní, ọba yẹn ò lè wọnú Àkúrẹ́. Tí odidi èèyàn tó bí nínú ìlú, ọmọ ọba ìlú pa àṣẹ fún pé kò gbọ́dọ̀ wọnú. Tó bá fẹ́ wọ Àkúrẹ́, ó máa dúró sí Ọ̀wọ̀, kò ní wọ inú Àkúrẹ́. London lọ́ba yẹn ti kúrò tó ti lọ jọba l'Ákúrẹ́.
London ló ti lọ jọba ní Àkúrẹ́, l'Ondo State.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá léèyàn tó mọ̀ sí ẹlòmíì, á pè wọlé, á sọ fún yín. Definitely, ọba tó bá jẹ́ pé ọba Ẹlẹ́gùṣì yẹn ló ní ọmọ yẹn ni o, ó máa ṣe ẹ̀wọ̀n. Ṣe ẹ wo èèyàn tó ná, ó kàn àwọn èèyàn lọ lé ìyàwó tó ń fẹ́ tí ó lóun ò fẹ́ mọ́ tán lọ nà ìlú parapọ̀. That is why tí máa wo Èkó, wọn ti sọ pé Èkó no man's land, Èkó ń ṣe ìlú kan lójú mi. Tó bá jẹ́ pé ìlú bí ìsàlẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yà ni máa sọ wọn, Wùmí gan á jáde fúnra rẹ̀. Ẹyọ èèyàn kan máa jáde síta tó máa sọ̀rọ̀ sínú afẹ́fẹ́. Ilé ò ní gba Wùmí, ọ̀nà ò ní rọ̀. Ilé ò ní gba Wùmí, ọ̀nà ọgbọ́n ò ní ṣe ń rìn fún. Ó máa jáde fúnra rẹ̀. Ilé ò ní gbà. Ṣéyàn tí ò bá rí ọmọ orí gbẹ̀yìn rí ìdíjókòó ni kò ní jókòó sílé, ọ̀nà ò dẹ̀ ní gbà.
Ẹ sà, ṣé pé lóòótọ́ lòwe ọmọdé gbé ìrídìí jókòó yẹn, ṣé pé lóòótọ́ ni pé kò kì í rídìí jókòó?
Òwe tó ọmọ orí gbẹ̀yìn rí ìdíjókòó kò sí, a máa jó kiri ni.
A máa jó kiri bèlè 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 bèlè.
Kò sí tí ní ọ̀nà ò ní gbà tó ń ṣe wí ara àgbà ni kò ní gbà.
Ewé àràgbà tó wà ń bẹ̀.
Ọ̀nà ò lè gbàṣẹ́, ihun tó dé ló dé. Ṣé ọba tó ń ṣe irú ọba táwọn sọ ń sin àwọn ọba these days, ọba tó bá ń lọ sí club, ṣé ọba nìyẹn? Ṣé èèyàn làwọn yẹn? Àwọn ọba tó jẹ́ pé ọba tó máa gbáṣẹ́ wá fún, ṣé ó yẹ kí ọba ìlú ó máa ibi kan tí mo níbi tẹ́mi ṣe gbọ́njú tí mo mọ ọba, tí mo mọ ìyàwó ọba, ìyàwó ọba ò gbọ́dọ̀ wọṣọ ìró pẹ̀lú ìpèlé ní ìyàwó ọba máa ń wọ̀. Ẹ wo ọba these days, tákàn máa dáǹsì òṣìkiri, tákàn máa ṣe makeup òṣìkiri. Ta ló máa ń èèyàn kan tó máa fọwọ́ kan irun ìyàwó ọba? It must surely be a special person. Èèyàn kan tó máa gẹrun ọba, it must surely be a special person. Kì í ṣerú àwọn ọba these days tírú Sam Larry yẹn àbí àwọn Naira Marley tán lọ máa gbọba lọ́wọ́. What a nonsense!
Kábíyèsí kan sà, àwọn tó ta.
Kẹ́tì mọ̀ pé a máa rí ìdájọ́. Ìrìn àjò ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó ṣe bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pọ̀ tó máa jáde. Mo ti sọ fún yín ní báyà this week tí mo gbà bí kíní.
Àwọn tí okùn ẹ̀mí Mohbad tó bọ́ lọ́wọ́ ẹ̀ wọ́n pọ̀ tán bá ṣiṣẹ́ tán, ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́ ni. Ọlọ́pàá mọ òdodo, ṣùgbọ́n wọ́n kọ̀ láti má ṣe iṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká máa dẹ́bi fọlọ́pàá. Ọlọ́pàá ni ò ṣiṣẹ́. Wọ́n mọ ohun tó fẹ́ ṣe.
Ọlọ́pàá ni ò ṣiṣẹ́.
Ọlọ́pàá ni ò ṣiṣẹ́. Tọlọ́pàá bá ṣiṣẹ́, ìdájọ́ ọ̀rọ̀ ikú Mohbad kò gbọ́dọ̀ ju one week sí one month. A máa rí ìdájọ́ òdodo straight. Tọlọ́pàá bá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí, inú mi dùn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń do the right things at the right times. Ó ń ṣe step by step. Ó ti mọ òtítọ́, ṣùgbọ́n kàn fẹ́ pé kí òfin ṣe kí ìjọba ṣe normal process. Tó bá rí i pé ìjọba ò ṣe, á take personal interest ẹ̀ nínú case yẹn láti lè hold gbogbo àwọn tó ṣe kíni, á pè wọ́n one by one. Èèyàn kan sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ Wùmí tán sọ, ó ní ibo ni Wùmí wà ní November 22 year, November 22, 2022, pé ibo ni Wùmí wà, kí ló lọ ṣe ní palace?
November 22, 2022 ní 6 to 7 p.m.
Ṣé ẹ̀yin náà ti gbọ́ case ẹ̀? Ṣé mo that is why àwọn èèyàn monitor, wọ́n dẹ̀ mọ movement ẹ̀.
Bẹ́ẹ̀ni.
That's why there's a lot of things going on.
Ah, tẹ́ni yẹn bá wá tó bá jẹ́ kó tiẹ̀ wá jẹ́wọ́ gan tẹ́lẹ̀, kò ní sí wàhálà báyìí.
Ó ṣe láwọn kan tó jẹ́ pé tó bá yẹ pé ó jẹ́wọ́ pé ókè o, ìgbà tí Mohbad ti kú o, highest wọ́n mú pé ó ṣe mistake láti pọkọ ẹ̀, pé gang ni, ó lè ọ̀rọ̀ yẹn, wọ́n lè fi sí prison kó padà jáde. Ṣùgbọ́n ibi tó wà yìí, ẹni tó bá fi dà pa ni ìdá náà máa fi pa. Ẹni tó lọ́mọ gan tí ò jáde, ẹni yẹn ò lè jèrè ọmọ yẹn, ọmọ yẹn á live ìgbésí ayé. Ẹni tó ní ọmọ yẹn, ó jáde kò jáde, kò lè jèrè ọmọ yẹn.
Ah, ó parí.
Kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè gbọ́n tó láyé, àfi tó bá yẹ pé kì í ṣe orí ilẹ̀ ló tẹ̀ àwọn less kò torí ò lè gbẹ̀mí èèyàn kan láti lo ẹ̀mí tiẹ̀. Ọmọ yẹn lẹ́mìí tiẹ̀ láti lò, torí ọmọ wá sáyé ni. Kì í ṣe pé tọ̀rọ̀ ìpè àbí nǹkan kan ni àdàbí ni ó jàjẹ́ pé lọ. Wùmí ò lè jèrè ọmọ yẹn bá no Wùmí ò lè jèrè ọmọ yẹn, bàbá ọlọ́mọ yẹn gan ò lè jèrè ọmọ yẹn, ṣùgbọ́n ọmọ yẹn á lo ìgbésí ayé ẹ̀.
Ta ló rọ ilé wì kéèkó tó wọ́n jà yìí? Ayé kan
Àwọn méjèèjì tó tí ọmọ yẹn ti pàṣẹ wá sáyé, ọmọ yẹn á lo ìgbésí ayé ẹ̀.
ó ti tán. Kọ́ mọ́sá àti soríire bí wọ́n ti ẹ̀ bí.
Ṣùgbọ́n ṣẹ́rẹ́ àwọn méjèèjì tí ọmọ yẹn ti pàṣẹ wọn wá sáyé, wọ́n dẹ̀ torí ti bẹ́ẹ̀ tán sọ ẹ̀mí ọmọ yẹn légbodò.
Ah, ó mà ṣe o.
Gbogbo wọn bó ṣe wù kán rìn kan, ọjọ́ wọn ò ní kalẹ̀, ọjọ́ wọn ò lè kalẹ̀, wọn ò lè kalẹ̀ lágbára Ọlọ́run tó dá omi àti ẹ̀jẹ̀ ara wọn tán fi ń mí. Ìbáṣọba tó ń sọ ló ní ọmọ yẹn ni, ọba yẹn ò ní kalẹ̀. Ọ̀rọ̀ tí mo lè sọ nìyẹn, kó ló wa kọ́ wa mọ̀ ṣe.
Àmì àmì Ọlọ́run.
Ẹ ṣeun dáàdi wa, ẹ ṣe gan sa.
Ẹ ṣeun sá.
Ok, ó dà. Yeah.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń.
Ẹ ṣe mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán, ẹ kú ètò,
Yes ma. Ẹ ṣe
Ètò ni
ẹ kú iṣẹ́ o, ṣe yín
mọ́mì, ẹ máa. Yes ma.
iṣẹ́ nìyẹn.
á lérè o lórúkọ
Àmín
Àmì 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 Ọlọ́run.
Jésù o.
Àmì.
àmín mọ́mì, àmín, ẹ ṣe.
Ẹ wò sàn, nǹkan tí máa ń sọ ni pé Bukky Jesse tó ń sọ̀rọ̀, ó ti ṣe investigation ẹ̀, ó dẹ̀ ti conclude, ó dẹ̀ rí pé òótọ́ ni nǹkan tóun sọ. Torí ẹ̀ ló ṣe ń sọ pé àyà lòun, egun kọ́ lòun fọwọ́ kàn, àbí bòun náà ṣe wá ń sọ àyà lòun fọwọ́ kàn ẹran.
Bẹ́ẹ̀ ni, àyà lòun fọwọ́ sọ, kò ń ṣe gúngún.
Tó bá ṣe kọ́kọ́ kì í ṣe gungun sọ kó sùn òun sí kóòtù, bá jẹ́ pé irọ́ ni. Ó ti ṣe analysis ẹ̀, ó dẹ̀ ti get the root, ó dẹ̀ ti rí òótọ́, òun ló ṣe ń sọ. And Wùmí dẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́, lóòtítọ́ àti lódodo, òótọ́ ni ó ń sọ. Ṣé wá rí ọ̀rọ̀ ọmọ yẹn tẹ́ sọ tó ń sọ pé kí ẹni tó lọ mọ́ bọ́ síta? Ṣé rí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run fẹ́ fi na Elégùṣì yẹn gan, ó fẹ́ fi nà ní pàṣán ni, torí kì í ṣe ọba tó dáa, kì í ṣe ọba tó dáa. Nǹkan tí wọ́n dánwò ní Elégùṣì Beach yẹn pẹ̀lú gbogbo àwọn kákọ̀sẹ̀, kì í ṣe Elégùṣì Beach sanwó ẹ̀ tẹ́ ẹ̀ lè lọ. Elégùṣì Beach, ìgbà tó ń ṣí sílẹ̀, many people ń lọ bẹ́ẹ̀, àwọn aládùúrà gbogbo wọn náà lọ síbẹ̀. Náà ẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ síbẹ̀, wọ́n máa pààyàn, wọ́n máa gba gbogbo nǹkan tó wà lára yín ni wọ́n máa pààyàn síbẹ̀ ni. Meanwhile, they will go and give him returns. So ọmọ yẹn tí wọ́n bí, ọmọ ẹ̀ tí wọ́n bí yẹn kẹ́hìn tí wọ́n sọ pé wọ́n gba owó lọ́wọ́ Wùmí, ò ná ní ọ. Ṣé Wùmí èèyàn bíi ìyá Mohbad ni, kò ná ní ọmọ, because Wùmí gbé kólò ságbárí, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń ṣe transformer kiri. Àwọn yẹn wọn kì í ná ní ọmọ, wọn ò ná ní ọmọ. Nǹkan tí wọ́n ná ní ni pé kán rí owó, kán máa flex, kán ṣègbésí ayé wọn. Nǹkan tí wọ́n ní nìyẹn. Irú bó ṣe mú Mohbad tó ṣe léṣe tó lọ sọ́run àrèmábọ̀ yẹn, I'm sure pé ọkùnrin yẹn, wọn rán pé kó lọ wùwà yẹn. Tó ti yẹ yín, òun lọ wu ìwà yẹn ti torí selfishness tiẹ̀ ni, wípé òun fẹ́ dúró sí orí nǹkan tí Mohbad ní gẹ́gẹ́ bí àwọn family ẹ̀ ṣe ń ṣe. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So ẹni tó lọ́mọ náà, ó ń jà pé kó lè gbé ọmọ òun fóun torí pé ó nídìí ọmọ tó máa wà ní throne òun. But that throne, tí ọmọ Yorùbá wọ throne ẹ̀, ṣé òun nìkan ló lè jọba ni? Àwọn ẹgbẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀, àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀ náà. Wọ́n á mú ọmọ níbòmí, wọ́n á fi jọba. Ọlọ́run ti fàjọba ẹ̀yà nìyẹn. Ṣó ti yẹ yín sí jọba?
Bẹ́ẹ̀ni.
Yes, bó ṣe wà yẹn, throne ẹ̀, Ọlọ́run ti fà ya because kò lè bọ́ síta pé òun ló ní ọmọ yẹn. Tó bá bọ́ síta pé òun ló ní ọmọ lẹ́ni, due to the statement tí Mohbad ti ní, wọ́n gbọ́dọ̀ jù sẹ́wọ̀n. Kò dẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n. Wọ́n máa rọ̀ ọ́ lóyè ni, wọ́n máa rọ̀ ọ́ lóyè. Kò dẹ̀ nífẹ̀ẹ́ ìtìjú yẹn. Ìsáyídà kó gbé nǹkan jẹ ọ́, kó poison ara ẹ̀, ọkọ̀ rọ̀ ọ́ lóyè, á ṣe kọ́nu méjèèjì, because kò sí nǹkan tá a ṣe láyè tí tá a bá ṣe dáadáa sà, á máa jèrè ẹ̀ o. Tá a bá ṣèkà, á máa jèrè ẹ̀. Nílé ayé yìí lóníkálukú ti máa kẹsàn-án wá ẹ̀. Ọlọ́run àtijọ́ náà máa ló múyàn níṣẹ́. Ọlọ́run ìsìn parachute ló ń lò. Tọ́lá sọ pé máa jìyà ọmọ èèyàn gan máa jìyà ẹ̀. Tọ́mọ èèyàn bá máa jẹ òun kó tún máa já sí iṣẹ́ ìjẹ gbogbo ìyà yẹn tọkọmọ yẹn tó wá jẹ, torí pé ọmọ yẹn ò mọ̀ kankan pa ẹ̀. Òun ló dá ẹ̀ṣẹ̀, sòun náà ló máa jẹ gbogbo ìyà ẹ̀ kó tó kú. Nǹkan tóun ní lọ́kàn ni wípé ẹ̀yin gbogbo àwọn tó mọ̀ nǹkan kan nípa Mohbad, ó dáa kí wọ́n jáde kan sọ, torí tí wọ́n bá mọ̀, wọ́n máa di ẹrù wọn yẹn lé wọn lórí ni. Nǹkan tó mú Prime Boy tó ń jáde tó tètè ya ń sọ tẹnu ẹ̀ nìyẹn. Spending náà máa sọ tẹnu ẹ̀. Naira Marley gan máa bọ̀tà, ó máa sọ tẹnu ẹ̀. Kí náà ti ń pè Sam Larry gan tó ń ránṣẹ́ pé kó máa nàyàn kiri, ó yìí máa bọ̀tà, ó máa sọ tẹnu ẹ̀ wípé èmi lóòótọ́ òun ná mú Mohbad, ṣùgbọ́n Elégùṣì ló náà kó máa nà títorí ọmọ tó wà lọ́wọ́ Wùnmí. Kò sígbà tí ọ̀rọ̀ ọmọ yẹn ò ní jáde torí ọmọ Elégùṣì ni. Gbogbo àwọn ọba wa tó wà ní Nàìjíríà, tó wà ní Áfíríkà, wà ní ẹ̀ Yorùbá, máa ń wo àwọn nǹkan tí wọ́n máa ń ṣe, wọ́n máa ń disgrace palace, wọ́n ń disgrace throne. Ṣé nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, ṣé wọ́n lè bá ọba àbíní dánwò ni? Ọba àbíní, ẹ kàn lè dé, ẹ kàn lè má sọ̀rọ̀ sọ́ba àbíní lásán. Respect wà fún ọba àbíní, but àwọn ọba wa nílẹ̀ Yorùbá, wọ́n ń disgrace ara wọn. Èyí ti rí ọmọ ìyàwó ọba àbíní lórí social media kó máa ṣe TikTok? Ẹ ti rí? Kò sí yẹn bẹ́ẹ̀.
Kò yẹ kó ṣẹlẹ̀. Ah, ìyàwó ọba lórí TikTok.
Lórí TikTok, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ wà lórí TikTok tó ṣe TikTok. Ẹ lè rí ìyàwó ọba àbíní lórí TikTok kó máa ṣe TikTok.
Ibi tí àwọn ibi tí àbùkù ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ dẹ̀ lè lọ sí àfihàn ọba àbíní kẹ máa bọ kẹ máa dọ̀tí ẹ̀. Kò sí. Níjọ́ tí story ti ń bẹ, ọba àbíní fẹ́ tẹ̀gbọ́n tàbúrò, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ṣẹ́ gbọ́pọ̀ sọ jáde?
Kò dẹ̀ sáriwo, kò síjà.
Wọ́n sọ jáde. Kò dẹ̀ tárí, wọ́n dẹ̀ ń bímọ, wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó yẹ tó ń ṣe láàfin. So àwọn ọmọ àwọn ọba tiwa gan tó jẹ́ Yorùbá, kó tẹ̀ jẹ́ pé ọ̀làjú ló ń là wọ́n lábàrà ìkan àrí gbogbo eléyìí àrí lọ́wọ́ àwọn Ọọ̀ni of Ifẹ̀ tipẹ́tipẹ́, àrí lọ́wọ́ wọn, wọn wọlẹ̀ tó yìí. Àwọn ọba Èkó gan, àwọn ọba Àdèlé, wọn wọlẹ̀ tó yìí. So àwọn yẹn, gbogbo àwọn èèyàn tó mọ nǹkan kan nípa Mohbad, wọ́n gbọ́dọ̀ máa jáde kó máa sọ tẹnu wọn, torí tí wọn ò bá sọ, Wùnmí máa di ẹrù lé wọn lórí wípé àwọn náà pa, agbájá ló pa. Tó bá béèrè lọ́wọ́ ọ̀dẹ àdúrà, á ní CJ said, CJ said, tí òun ò ní agbárí, kò ní ọpọlọ ní orí, CJ ló ń sọ̀rọ̀ fún tó máa sọ jáde. Ìyá Mohbad dẹ̀dẹ̀ ní tó ń gbé ọmọ káàkiri, àkàrà bá náà lò fún ìyẹn ò níbi tó ń lọ, ó ti débi tó máa kú sí.
Mọ́mí, kì ló jẹ́ kàrábá?
Because ó ti wọ pé wọ́n ti lò lákàràbá tó wọ́n ti rí pé tóun bá lọ, ikú wà, òun máa kú. Bọ̀ tó bá jẹ́ni tó dáa ni, ó yẹ kó bọ́ síta kó tẹ̀lé ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ti wò ó pé ó wẹ̀yìn, ó wọ wájú, rí pé ẹ wọ́n máa pẹ́ ni, wọ́n ò ní pẹ́ ni, má sọ̀rọ̀ ni. Ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó yẹ kó fìyẹn ṣe example pé bàbá tó ti bọ́ síta látijọ́ ìṣe wọn ti pa ìyá wọn. Tó bá bọ́ síta, àwọn èèyàn tó máa guide ẹ̀, wọ́n wà bá ṣe wọ́n ṣe ń guide bàbá Mohbad. Bọ́ síta kó sọ tẹnu ẹ̀, kọ́ lè rí justice fọmọ ẹ̀.
Kí ni ò bá dùn tó bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí kan dún kan béèrè justice?
Ó pẹ̀lú nǹkan tí bàbá kí orí bàbá Oríyọmí Hamzat Yes, nǹkan tó pẹ̀lú nǹkan tó rí Hamzat ò ṣe fọwọ́ sí nìyẹn, because ọ̀rọ̀ Timothy tí gbogbo èèyàn ń pariwo tó ń pariwo, ó yẹ ká máa ro ọpọlọ wa. Àwọn tó ń sọ̀rọ̀ pé kò dá sí ọ̀rọ̀ Timothy tó ń pariwo, ọ̀rọ̀ Timothy wà straight forward. Gbogbo ẹbí Timothy, wọ́n wà lójú kan, wọ́n dẹ̀ fi ọwọ́ ti Hamzat, wọn ò yẹ pẹ̀lú gbogbo owó tí wọ́n gbé fún wọn, pẹ̀lú gbogbo ẹ̀, wọn ò gbà, wọ́n lọ straight ní tó fi rí justice. So Timothy ń yà báyẹn, ìbọn náà fẹ́ kọjá sí ẹni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó gbà, Ọlọ́run ló kàn kó sí nínú pé kó ṣiṣẹ́ yìí ló fi ń ṣe, òun ló fi ń ṣe, nítorí bàbá Mohbad ó gbọ́dọ̀ rí justice, torí Ọlọ́run rí gbogbo wàhálà ẹ̀, Ọlọ́run rí ìlà ìlú ẹ̀, Ọlọ́run rí pé kò jẹ, kò mu, kò ṣe gbogbo wàhálà tó ti ṣe láti bẹ̀rẹ̀. Wọn ò tẹ̀ fẹ́ kó géènì, wọn ò tẹ̀ fẹ́ kó géènì, wọn ò fẹ́ kó ṣe nǹkan kan. Ọlọ́run ṣe yan bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dìde wípé kó gbé iṣẹ́ yìí tó dẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún bẹ̀rẹ̀, Ọlọ́run ti fún bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe, torí pé investigation ń lọ ní láti orí Elégùṣì ní investigation ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó ń mú owó Mohbad tí Wùmí tó ń post owó Mohbad sí, títí dé ọmọbìnrin tó wà ní, mo sì ń sọ ọmọbìnrin tó wà ní Dublin yẹn, gbogbo ọ̀nà máa fẹnu fẹ́ra tó bá wà lórí program. Àwọn kákọ́sì wọn tó wà lórí program wa kan lọ sọ fún wọn máa fẹnu fẹ́ra. Gbogbo ẹni tó ná owó yẹn, wọ́n máa pọ̀ lágbára EFCC wọ́n máa wo gbogbo ìdí wọn, wọ́n máa pọ̀, torí investigation tó wà nísàlẹ̀ ó ní agbára gan. So wọn ò mọ̀ kọ́ máa pariwo kiri. Tó ẹ jẹ́ kí n fi ọ̀nà program fẹ́lòmíì kan lè sọ̀rọ̀.
Ẹ ṣeun mọ́ mi wá. Tó ẹ̀yin èèyàn, à ń gbáradì fún ìfọ̀rọ̀wérọ̀ tá a máa ṣe fún Prime Boy lọ́wọ́. Ẹ jọ̀ọ́, a ní lè gbà kọ́ mọ́, a máa dá ètò tẹ́lẹ̀ ìdúró ní abala tá a bá dé yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ gbáradì fún abala kejì lórí ètò wa. A sọ fún pé a máa fi ọ̀rọ̀ wá Prime Boy lẹ́nu wò, ó dẹ̀ láwọn kankan tó fẹ́ bá wa sọ. For now, ẹ jẹ́ ká dákọ̀ yẹn dúró, ká gbáradì fún ètò ní ìpele kejì. Kẹ́ ẹ má ti lọ. Orin tí ẹ fẹ́ràn, a máa bá yín fi sí tó jẹ́ pé ẹ gbádùn ẹ̀ dáadáa kó tó di pé a padà dé lórí ètò yìí. Ayé gbòǹgbò, dágbére fáwọn èèyàn.
A máa gbapá bíi lọ nígbà tábà máa padà dé, bí olóòtú ṣe sọ, kẹ́ ẹ gbáradì fún ti ẹlẹ́ẹ̀kejì, torí ẹlẹ́ẹ̀kejì ẹ máa gba nǹkan gbé, ó máa gbóná. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gé mọ́ sí ayé bọ̀bọ̀ ire o.
Ire kàbìtì. Tó ẹ ṣe gan ni tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun, àtúpàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.